Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára o. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé yín o, ẹ dára o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé yín o, ẹ dára o. Olúwa, Olúwa ẹ tóbi, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé yín o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé yín o, ẹ tóbi o, Olúwa. Bàbá wa àti Ọlọ́run wa, a kí yín, a gbé yín ga. Ọlọ́run tó dára tó tóbi, Ọlọ́run tó le tó ní agbára, Ọlọ́run tó ní agbára ní ogun, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ kẹfà oṣù kejì 2023, ògo ni forúkọ yín Olúwa. Ǹjẹ́ bí a ti ń jí tí a sì ń gbọ́rọ̀ yín ní àárọ̀ yìí lórúkọ Jésù, Olúwa ẹ tú ìbùkún yín lé wa lórí. Lórúkọ Jésù, ìrì òní ẹ má jẹ́ kó fò wá rù. Ọlọ́run gbọ́ àdúrà, ògo ni fún orúkọ yín o. Gbogbo àlá ibi, ìran ibi, gbogbo iṣẹ́ tí ọ̀tá èṣù àti àwọn ogun rẹ̀, gbogbo iṣẹ́ tí ọ̀tá àti èṣù àti gbogbo àwọn ogun rẹ̀ tí wọ́n ti sọ pé àwọn ti lè ṣe lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, lórúkọ Jésù a bà á jẹ́. Ní orúkọ Jésù àsọdàsán, ògo ni fún Ọlọ́run Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A kí wa níbi gbogbo tí a wà tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run àti àánú rẹ̀ yóò máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Júdà. Ìwé Júdà orí ẹyọ kan náà ní ẹsẹ̀ ìkẹta àti kẹrin. Ó kà báyìí pé olùfẹ́, nígbà tí mo fi àìsinmi gbogbo kọ̀wé sí yín ní ti ìgbàlà tí í ṣe ti gbogbo ènìyàn, n kò gbọdọ̀ má ṣàì kọ̀wé sí yín, kí n sì gbà yín níyànjú láti máa jà gidigidi fún ìgbàgbọ́ tí a fi lé àwọn ènìyàn mímọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí àwọn èèyàn kan ń bẹ tí wọ́n ń yọ́ wọlé, àwọn ẹni tí a ti yàn láti ìgbà àtijọ́ sí ẹ̀bi yìí, àwọn aláìwà bí Ọlọ́run tí ń yí oore ọ̀fẹ́ Ọlọ́run wa padà sí wọ̀bìà, tí wọ́n sì ń sẹ́ Olúwa wa kan ṣoṣo náà, àní Jésù Kristi. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ó ní jíjà fún ìgbàgbọ́ tí ìgbanilà. Jíjà fún ìgbàgbọ́ tí ìgbanilà. Jíjà fún ìgbàgbọ́ tí ìgbanilà. Níbí báyìí ni ẹ̀mí Ọlọ́run ti ń sọ fún wa pé lẹ́yìn tí a ti gba ìgbàgbọ́, ìgbàgbọ́ ààyè, ìgbàgbọ́ tí gbanilà, ìgbàgbọ́ tá a mọ̀ọ́mọ̀ fi sílẹ̀, tá a fi àǹfààní rẹ̀ sílẹ̀ láti mú kí gbogbo èèyàn gbà fún ìgbàlà ayé wọn. Lẹ́yìn tí a ti gbàgbọ́, Pọ́ọ̀lù sọ wípé lóòótọ́ mo ti kọ̀wé sí yín ní ti ìgbàlà tí í ṣe ti gbogbo èèyàn, ṣùgbọ́n ó tó kù, ìyìn tó ṣaláì mọ́ gbọ́dọ̀ kọ̀wé sí yín nípa bí ẹ ti ṣe lè máa jà fún ìgbàgbọ́ tẹ́ ẹ gbà. Ìyẹn ni pé lẹ́yìn téèyàn bá gbàgbọ́, a tún gbọ́dọ̀ máa jà fún ìgbàgbọ́ nítorí àwọn nǹkan, torí àwọn nǹkan kan, torí àwọn nǹkan kan. Gbogbo ẹni tó bá ti gba ìgbàgbọ́ ààyè ló gbọ́dọ̀ máa jà fún ìgbàgbọ́. Ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ yìí tí a pè ní jíjà fún ìgbàgbọ́ tí gbanilà. Ẹ jẹ́ ká sáré wò ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí. Ìsọ̀rí àkọ́kọ́ ni ìgbàgbọ́ tí gbanilà. Ìsọ̀rí èkejì ni ìjàkadì fún ìgbàgbọ́ tí gbanilà. Ìsọ̀rí ẹ̀kẹta ni ìdí tí a fi ní láti máa jà fún ìgbàgbọ́ tí gbanilà. Kí Ọlọ́run kó bùkún fún yín gẹ́gẹ́ bí àdúrà tí mo kọ́ gbà fún yín. Ní abala àkọ́kọ́, ìgbàgbọ́ tí gbanilà. Oríṣiríṣi ìgbàgbọ́ ló wà. Ìgbàgbọ́ ayédèrú wà, ìgbàgbọ́ kántáfìtì, ìgbàgbọ́ ayé, ìgbàgbọ́ lásán, ìgbàgbọ́ tó dúró lórí ọgbọ́n orí ó ń bẹ. Ṣùgbọ́n ìgbàgbọ́ kan ń bẹ tó ṣe wípé ó yàtọ̀ tí gbanilà. Ìgbàgbọ́ tí gbanilà ni ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́, èyí tó wá múni tá a gbọ́, tá a sì gbà á, tó sì wá múni lè ronú pìwàdà láti kọ èṣù sílẹ̀ láti gba Jésù, láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ láti gba Jésù, láti kọ ìrìn èṣù, ìwà èṣù, ìṣe èṣù àti irinṣẹ́ èṣù sílẹ̀ láti gba ti Jésù. Ọ̀rọ̀ tá a gbọ́ tó mú wa sí yẹn, Ibi tó ti gbàlà ti ń bọ̀ nìyẹn. Tó tó pé wa tó dúró lórí pé èèyàn ronúpìwàdà, ọwọ́ á tún mú wa jọ̀wọ́ ayé wa, ìdarí ayé wa, ìṣàkóso ayé wa lé Jésù lọ́wọ́. Ọ̀rọ̀ tá a gbọ́ tó tún mú wa jọ̀wọ́ ayé wa fún Jésù, tó mú wa jọ̀wọ́ ayé wa fún ọ̀rọ̀ tá a gbọ́ yẹn. Torí pé tí wọ́n bá sọ pé gbàgbọ́, ọ̀rọ̀ la máa ń gbọ́, tá a máa ń gbà ló bí gbàgbọ́. Ọ̀rọ̀ tá a bá lè gbọ́, tá a gbà tó lè mú wa ronúpìwàdà, tó sì tún wá lè mú wa fayé wa fún Jésù, tó wá tó mú wa gbẹ́kẹ̀lé. Irú ìgbàgbọ́ yẹn ni à ń pè ní ìgbàgbọ́ tí gbanilà. Ìgbàgbọ́ yẹn tá a gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀, ikú rẹ̀, gbogbo ohun tí Ọlọ́run fi Jésù ṣe fún wa, tá a gbẹ́kẹ̀lé lẹ́yìn tí a ti gbọ́rọ̀ Ọlọ́run, tá a ronúpìwàdà, tá a fayé wa fún, tá a wá gbẹ́kẹ̀lé. Irú ìgbàgbọ́ yìí ni wọ́n ń pè ní ìgbàgbọ́ tí gbanilà. Mo bọ́ sí abala ìkejì, èyí tí mo pè ní ìjàkadì fún ìgbàgbọ́ tí gbanilà. Ẹ gbọ́, ènìyàn Ọlọ́run sọ fún àwọn Títù, ó ní, ó sọ fún Júdà, ó ní n kò gbọ́dọ̀ máa sá ìkọ̀wé sí yín kí n sì gbà yín. Júdà ó ń sọ fún wa, sorry, praise the Lord. Júdà ló ń sọ fún wa. Ó ní n kò gbọ́dọ̀ máa sá ìkọ̀wé sí yín kí n sì gbà yín níyànjú láti máa jà gidigidi fún ìgbàgbọ́. Pé n ò gbọ́dọ̀ máa sá ìkọ̀wé sí yín kí n gbà yín náà níyànjú láti jà. Kí ni wọ́n ń pè ní jíjà fún ìgbàgbọ́ tí gbanilà? Jíjà fún ìgbàgbọ́ tí gbanilà kò ní í ṣe pẹ̀lú kéèyàn ò mú kàńdà sàǹdà lọ́wọ́, kò ní í ṣe pẹ̀lú ọ̀bẹ, kò ní í ṣe pẹ̀lú kéèyàn ọmọ yọkùmọ̀ rárá o. Jíjà fún ìgbàgbọ́ ni pé ọ̀rọ̀ tá a gbọ́ tó mú ká wá ronú pìwàdà, tá a gbà, tó mú ká fàyè wa fún Jésù, tó mú ká gbẹ́kẹ̀lé yẹn, á máa sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn síta, sísọ síta, fífisọ síta fún àwọn èèyàn bí gbogbo tá a bá wà, à ń jà fún ìgbàgbọ́ nìyẹn. Jíjẹ́ kí àwọn èèyàn mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yí ayé wa padà, jíjẹ́ kí wọ́n mọ̀ níbi gbogbo tá a bá wà, à ń jà fún ìgbàgbọ́ nìyẹn. Jíjẹ́rìí Kristi níbi gbogbo, jíjẹ́ kí kíkọ̀ láti pẹnu mọ́, láti máa sọ̀rọ̀ Ọlọ́run, jíjà fún ìgbàgbọ́ náà. Ó wá túmọ̀ sí wípé ẹnu la fi jà fún ìgbàgbọ́, kì í ṣe ọkọ̀, kì í ṣe ọ̀bẹ, kì í ṣe sàǹdà, kì í ṣe àdá, kì í ṣe ìbọn. Ẹnu ni. Ibikíbi tá a bá wà, a ò ní pẹnu dé. A máa sọ ohun tí Jésù jẹ́, ohun tí Jésù ṣe, ohun tọ́lọ́run fi Jésù ṣe. Ìgbàgbọ́ iyebíye yìí tó tún ayé tiwa ṣe, tó gbà wá, tó sọ wá dà ṣẹ́gun, a máa sọ. Níbi tí a bá ti ń sọ, ó ti ní tọ́lọ́run ó fi ṣe. Èyí ló mú mi bọ́ sí abẹ́ ìsọ̀rí kẹta, èyí tí mo pè ní ìdí rẹ̀ tí a fi ní láti máa jà fún ìgbàgbọ́ tí gbanilà. Tí ẹ bá wo ẹsẹ̀ ìkẹrin, ó ní nítorí àwọn kan ń bẹ tí wọ́n ń yọ wọlé. Ìdí rẹ̀ tí a fi gbọ́dọ̀ panu mọ́ ni wípé àwọn èèyàn kan ń bẹ náà tó ṣe pé àjọ wà ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ò gba ọ̀nà ìrònúpìwàdà wọlé. Wọ́n kàn bọ́, wọ́n yọ wọlé ni, wọn ò gba ọ̀nà ìrònúpìwàdà. Àwọn tí ó sì gbọ̀nà ìrònúpìwàdà tí wọ́n fi wọlé, àwọn ìwà wọn ò lè yàtọ̀, ìṣe wọn ò lè yàtọ̀, wọn ò lè mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, wọn ò lè ṣe tí ọ̀dà kí wọn ó mọ̀ nítorí pé wọn ò pilẹ̀ tí ì ní yípadà ọkàn. Ó ní nítorí irú àwọn èèyàn yìí, àwọn èèyàn yìí ló jẹ́ bí àbàwọ́n àti sàǹdà nínú ìrẹsì nínú agbo ìgbàgbọ́. Àwọn kàńdá nínú ìrẹsì nínú agbo ìgbàgbọ́. Ó ní àwọn ẹni tí a ti yàn fún láti jọ́ sí ẹ̀bí náà, àwọn aláìwà bí Ọlọ́run. Nítorí àwọn aláìwà bí Ọlọ́run, tí àwọn tí tó ṣe pé wọ́n ń díbọ́n. Ó ní àwọn tí ń yí oore ọ̀fẹ́ Ọlọ́run padà sí wọ̀bìà, àwọn tí wọ́n sọ iṣẹ́ Ọlọ́run, ìyìn rere Ọlọ́run, iṣẹ́ ìríjú Ọlọ́run, iṣẹ́ ìsìn, iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n sọ di okòwò ara wọn, tí wọ́n ń yí padà sí wọ̀bìà. Nítorí irú àwọn èèyàn yìí, àwọn ọlọ́kàn líle, àwọn wọ̀bìà, àwọn tó fi ra wọn fún wọ̀bìà, tí wọ́n fi àwọn èèyàn ṣe ìjẹ àti ìpawó, nítorí irú àwọn èèyàn yìí, ó ní tí wọ́n sì tún ń sẹ́ Olúwa kan ṣoṣo náà nínú ìwà àti níṣe. Àwọn nítorí àwọn tí ń sẹ́ Olúwa, torí àwọn tí ń sẹ́ Olúwa, torí àwọn alátakò, torí àwọn tí ọkàn wọn dọ̀tí, a gbọ́dọ̀ máa jà fún ìgbàgbọ́. A ò gbọ́dọ̀ pẹnu wa mọ́. Àwọn èèyàn kan ń bẹ tó ṣe pé wọ́n ń sọ ọ̀rọ̀ ránù, ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ rúnrún, wọn ò sì pẹnu mọ́. Àwa tí a wá ń gbé òtítọ́ lọ́wọ́, a ò gbọ́dọ̀ pẹnu mọ́. Bá a ti máa ń jà fún ìgbàgbọ́ nìyẹn. Ìwà ò ní pẹnu mọ́. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n fi kọ́ wa tá a gbọ́, tá a gbà tọ́lọ́run fi yí ayé wa padà, àwa náà ò ní kú wìrì ẹnu láti máa sọ. Ó ti dára fún yín lónìí o. Mo gbàdúrà níbi gbogbo tí ẹ wà tẹ́ ti gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀mí àti agbára téèyàn fi gba ìgbàgbọ́ àyè, ìgbàgbọ́ tí gbanilà kó wọnú ayé yín lọ. Bó ti ń wọ inú ayé yín lọ lórúkọ Jésù, Okun àti agbára láti máa jà fún ìgbàgbọ́ náà, ó yẹ gbà á lórúkọ Jésù, ó yẹ gbà á lórúkọ Jésù, ó yẹ gbà á. Ẹ gba okun àti agbára láti máa jà fún ìgbàgbọ́ tá a gbélé àwọn èèyàn mímọ́ lọ́wọ́. Ẹ gba okun àti agbára. Gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, ẹ ní lè pa ẹnu yín mọ́. Ẹ lè máa sọ títóbi Ọlọ́run, ẹ lè máa sọ ìṣe Ọlọ́run, ẹ lè máa sọ ìṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ti ń sọ ni àwọn èèyàn máa gbàgbọ́, iye wọn máa ṣí, àṣẹ Olúwa gun orí ẹ̀. Mo wá gbàdúrà, gbogbo ìran ibi ní àlá ibi ní àlákàlẹ̀ òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan tó ń gbọ́ mi báyìí lórúkọ Jésù, àgbẹ̀sẹ̀lé, àkànṣù rẹ̀, àparẹ́ lórúkọ Jésù. Aláàbí àyídànù, ìran bí àyídànù, àmú kí èso ọ̀tá àwọn ẹni bí, àmú kí wọ́n padànù, wọ́n pòfo, wọ́n pasán. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti lè ṣe nípa tiyín, bẹ́ẹ̀ tí ń gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi, àbá iṣẹ́ náà jẹ́. Gbogbo àlá ibi àfagilé, ìran bí àfagilé, èrò bí àfagilé, gbogbo àdúródì asọ́di ìtẹ̀mọ́lẹ̀. Orí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń dìde lónìí, ẹ lọ sínú ire yín, ẹ lọ sínú ayọ̀ yín, kẹ́ ẹ máa gbé láì léwu lórúkọ Jésù.